Hello, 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 hello. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní ọpẹ́, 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 ọpẹ́ Naomi ṣẹ̀dé láti hospital ní àná, wọ́n ló dé sí ààfin. Wọ́n ní wọ́n fi ìgbà táwọn obìnrin Ilé Ifẹ̀, wọ́n nígbà tó gbọ́, wọ́n dìde pẹ̀lú bọ́n ṣe máa ń tú yaya tán tú yà tán wá bá Naomi ṣe àjọyọ̀. Wọ́n ní kì í ṣe kékeré pé tẹ bá rí àjọyọ̀ ńlá pẹ̀lú ìlù pẹ̀lú orin wọ́n fi wá welcome Naomi. Wọ́n wá dúpẹ́ pé Ọlọ́run ló jẹ́ kó yẹ àyè bọ́ ní síǹtì tó ṣẹlẹ̀ sí táwọn fẹ́ pa pé ó la ikú kọjá, ó la ikú kọjá, pé ó yege lọ́wọ́ ikú, pé nǹkan tó ń fi torí ẹ̀. Wọ́n ní kì í ṣe kékeré o, wọ́n ní ayọ̀ ńlá. Wọ́n ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní yọ̀, tó ń lùlù, tó ń jó, tó ń yọ̀, pé wọ́n ń kí Naomi pé kó kú àbọ̀. Wọ́n níbi tó ti ń ṣe gbogbo yẹn ní àwọn olórí, àwọn túláàsì olórí tó fẹ́ fi èrú gbàbùkún, tó ń dúró de ìbùkún láì dí, láì ní pé, láì mọ ibi tí kábíyèsí àti ìyàwó ẹ̀ ṣiṣẹ́ yẹn dé kán tó kóra wọn wá. Wọ́n ń retí ìbùkún, wọ́n ń retí àwọn gold digger. Èmi ò lè ṣe kí n má sọ̀rọ̀ àwọn gold digger, torí nǹkan tí ò ń ṣe tiwọn tó ń fi agbára tipátipá tó fẹ́ gbà lọ́wọ́ ẹni tó ní. Ṣọ́lọ́run máa fún wọn ṣe, kò ní fún wọn ṣe. Wọ́n ní wọ́n ṣe tú jáde nìyẹn. Nǹkan tó ń ṣe ló jẹ́ ká máa sọ̀rọ̀ sí wọn. Tí ò bá jẹ́, tó bá pé wọ́n wà ní ọwọ́ wọn jẹ́jẹ́, bí Naomi ṣe fẹ́ kí gbogbo olúkálùkù wọn kó wà lọ́wọ́ wọn jẹ́jẹ́, kó máa jẹ́jẹ́ mọ̀lá ní ààfin, kò ní sí wàhálà tó tó yìí. Wọ́n ṣe wá tú jáde nìyẹn gẹ́gẹ́ bí nǹkan tá à ń bá lọ. Wọ́n ní bọ́n ṣe rí àwọn obìnrin yẹn pẹ̀lú ìlù, pẹ̀lú orin, pẹ̀lú gbogbo ẹ̀. Wọ́n jáde pé kí ni ìtumọ̀ eléyìí, kí náà ń ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ yẹ ẹgbẹ́nu sọ, ẹgbẹ́ gẹ́gẹ́ kí ni kò gbá. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé kó máa lọ, pé wọ́n tú jáde, wọ́n bẹ̀rẹ̀ sí. Mo ní àwọn náà dá àwọn òwò mélòó ni náà ni wọ́n. Mélòó ni wọ́n tó jẹ́ pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde ni kábíyèsí fi wọ́n ṣe ń bẹ̀ yẹn. Tán takú. Ṣé mọ̀, ṣé irú wọn lè lẹ́nu ọ̀rọ̀? Wọ́n lẹ́nu ọ̀rọ̀ torí ó yẹ kó fọwọ́ bo, àwọn tó yẹ kó fọwọ́ bo ojú, kó sọ wípé ha, kó máa ké bò sí pé kí ni ìtumọ̀ eléyìí. Wọ́n tún lẹ́nu. Kábíyèsí lágbára Kristi Jésù. Kábíyèsí àti Naomi, Ọlọ́run ló máa yọ wọ́n lọ́wọ́ àjàgà, jàgà, jàgà tí Naomi, tí kábíyèsí kó Naomi sí àti kábíyèsí fúnra ẹ̀, Ọlọ́run á mú bọ́ lórí kábíyèsí. Ó ṣe tán, wá regret. Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣẹ́gun fún un torí Ọlọ́run ti dárí, aláàánú lọ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa dáríjì. Bó ṣe nífẹ̀ẹ́ Naomi yẹn tọkàntọkàn, tí gbogbo ara, tí gbogbo ara, Ọlọ́run á nífẹ̀ẹ́ òun náà. Torí kábíyèsí ṣe realize pé nǹkan tí Ọlọ́run fi fún un pé òun ló fẹ́ fi fa, ló fẹ́ fi tàfàlà, bí tí Ọlọ́run á pè padà. Ó pè padà láti jẹ́ kó realize nǹkan tí ó ṣe. Wọ́n ní báwọn olórí yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní lé gbogbo àwọn tó wá bá, tó wá ṣàjọyọ̀ fún Naomi. Wọ́n ní bí kábíyèsí, wọ́n sọ pé báwo làwọn ṣe, wọ́n ní kán dúró, wọ́n ní nǹkan ṣe mọ̀ pé wọ́n ní leader wọn sọ pé kán dúró, pé kí ló fa gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́, kí ló fa gbogbo nonsense, ẹni ká wàá kúrò, ká dúró. Ṣé wọ́n ẹ̀yin lẹ́ láàfin ni àbí who are you? Ta ni yín láti sọ fún wa pé ká má pariwo, ká má sọ̀rọ̀, ká má kọrin? Àwọn wá welcome Naomi pé Ọlọ́run jẹ́ ó yege lọ́wọ́ ikú, ó yege lọ́wọ́ ìbẹ̀rù, lọ́wọ́ ikú òjijì. Òun la fi torí ẹ̀ wá tá wá yọ̀. Èwo ni ti yín láti sọ fún wa pé ká má yọ̀? Pé ó yá kán tún bẹ̀rẹ̀ orin. Wọ́n ní bọ́n ṣe bẹ̀rẹ̀ ijó tán bẹ̀rẹ̀ orin tán bẹ̀rẹ̀, bí kábíyèsí ṣe gbọ́ ìlù yẹn pé so, ah, pé nǹkan ṣe. Torí kábíyèsí gan ò mọ̀ pé wọ́n ń bọ̀. Wọ́n ní nǹkan tí Naomi ṣe fún wọn nígbà tí Naomi tó wà ní ìlú ààfin ní àkọ́kọ́ kan táwọn oníṣẹ́ ibi kan tó wà lè kúrò ní wípé òun ní ìtumọ̀ ayọ̀ tó ń yọ̀ ni pé Naomi ò ń ṣe ẹni tí àwọn máa fi ọwọ́ yẹpẹrẹ wọ́ sẹ́yìn ní, wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ní ààfin. Wọ́n ní Naomi, wọ́n ní ìgbà tó dé ààfin, tó wà láàfin nígbà yẹn, báwọn filẹ̀ gan-an sí rere. Àwọn ìtò rán ọmọ lọ sí àwọn náà, àwọn ọmọ tó ń fẹ́ lọ school tí Naomi rán àwọn ọmọ wọn lọ school.
Wọ́n ní tí ó fẹ́ sanwó iléèwé tí Naomi ṣe gbogbo ẹ̀ fún wọn. Wọ́n ní àwọn tí ò ní iṣẹ́, Naomi dá okòwò fún wọn. Àwọn tó jẹ́ pé wọ́n ò rówó tajà, Naomi fún wọn lówó. Àwọn tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún wọn, wọ́n ní bí Naomi ṣe máa ń gbóúnjẹ fún wọn nìyẹn. Wọ́n ní àgàgà àwọn opó, bó ṣe máa ń fún wọn ni. Aṣọ́rékiri ní Naomi. Ọlọ́run really rán Naomi wá sí ààfin yẹn láti wá gbé iṣẹ́ ìránṣẹ́ tí kábíyèsí gbélé, tí Ọlọ́run gbélé kábíyèsí lọ́wọ́, tó gbélé Naomi náà lọ́wọ́. So ìgbà yẹn ni kábíyèsí fi rí pé ààfin tòrò, ààfin tùṣẹ, kó tó di pé kábíyèsí wá fi ayọ̀ fọ́. Ó gbọ́ bó ṣe máa dùn lọ nìyẹn bí kábíyèsí kan ṣe lọ tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ láti lọ máa kó àwọn obìnrin tó sure, tó wọ́, tọ́lọ́run rán sí, tó lọ kó wọn wọlé, náà bẹ̀rẹ̀ sí ní da ìjọba ààfin rú, náà bẹ̀rẹ̀ sí ní da Ilé Ifẹ̀ rú, tí eku ò ké bí eku, tẹ́yẹ ò ké bí ẹyẹ. Kí àwọn alálẹ̀ tó wò sùn, tán pé kábíyèsí, tán lo kábíyèsí, tọ́lọ́run bá kábíyèsí sọ̀rọ̀. Gbogbo wọn náà jọ pawọ́pọ̀, tán bẹ̀rẹ̀ sí ní sọ fún kábíyèsí lọ́tùn lósì pé kábíyèsí, ó jẹ́ wá ìyàwó ẹ̀ lọ. Naomi tó fi sílẹ̀, ó jẹ́ wá lọ. Torí eléyìí kì í ṣe ìpín wa, kì í ṣe ìpín wa sí ẹ ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó máa wá ìyàwó ẹ̀ lọ. Ẹ fi pé lásán ni tí kábíyèsí fi wá Naomi lọ. Ó dẹ̀ wá Naomi lọ. Ta ni yín láti sọ pé nǹkan tọ́lọ́run sọ kò rí bẹ́ẹ̀, àbí nǹkan táwọn alálẹ̀ sọ kò rí bẹ́ẹ̀? Ǹjẹ́ kì í ṣe wàhálà tán tí ẹ̀ ń ṣe yẹn, ó ti tọ́, ó ju pé kán tẹ̀, kò tiẹ̀ tí tó gbogbo nǹkan tí kábíyèsí, tí Ọlọ́run fẹ́ fún wọn. Torí wàhálà tán ń ṣe yẹn, ó yìí wà ní bèbè ìkúlé wọn, torí wọ́n yìí ń ṣe wàhálà. Wọ́n ní wọn ò ní jẹ́wọ́. Wọn ò ní jáwọ́ pẹ̀lú bọ́n ṣe ń kìlọ̀ fún wọn. Kábíyèsí tuntun lọ mú another new tó máa tún discipline wọn, tó tún le ju Ògúnjayé lọ. Torí a gbọ́ pé kábíyèsí tún ti employ àwọn yẹn. Àwọn yẹn pé wọ́n tún gbóná, àwọn náà máa sin Naomi, náà máa tẹ̀lé Naomi, náà máa ṣọ́ Naomi, náà máa ṣọ́. Àti ní spiritual àti ní physical, àwọn security tó tún ju security lọ. Wọ́n ní ìyẹn àwọn two in one ni wọ́n, bí three in one dẹ̀ ni. Wọ́n ní àwọn yẹn dúró gírí, wọ́n tiẹ̀ ti resume. Wọ́n ní àwọn ti, àwọn dé, wọ́n sọ fún kábíyèsí àti àwọn kí ló ń jẹ olórí. Wọ́n ní à, kábíyèsí, èyí tẹ́ tún fẹ́ gbé wọlé yìí, kábíyèsí, ẹ má máa ṣe nǹkan tí ò ṣe kíní, ẹ má máa ṣe. Àti àwọn kan tó tún jẹ́ pé wọ́n fẹ́ òótọ́ nínú ààfin. Kábíyèsí ní nǹkan tóun fẹ́ nìyẹn. Aláṣẹ ni kábíyèsí. Àṣẹ tó bá pa, àpàṣẹ wà ní àṣẹ yẹn dẹ̀ máa múlẹ̀. Lágbára Kristi máa rinlẹ̀. So, normally wọn ò fẹ́ wọn, wọn ò fẹ́ kábíyèsí ní ẹ fẹ́ kí ni? Òun gangan lòun fẹ́. Wọ́n nígbà tí kábíyèsí jáde sí àwọn olórí àtàwọn tó wá jó, àwọn that is àwọn tó gbé lù wá, tó gbórin wá, tó ṣe kíní, àwọn obìnrin Ilé Ifẹ̀. Wọ́n ní bí kábíyèsí kan ṣe jáde lójijì ni. Tí kábíyèsí ṣe kíni, wọ́n ní kábíyèsí kíjó mọ́lẹ̀. Wọ́n ní kábíyèsí kíjó yìí mọ́lẹ̀. Tínú kábíyèsí ń dùn táyọ̀ ẹ̀kan. Tó kíjó yìí mọ́lẹ̀. Ẹ sọ pé kíni? Wọ́n ní bí gbogbo àwọn fake ìyàwó, concubine, táwọn olóyìnbo máa ń pè ní concubine. Wọ́n ní bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní parẹ́ láàfin ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní parẹ́. Àwọn tó bá lè ṣan pé wọ́n fẹ́, ara wa ń ta wọ́n. Ó ta wọ́n pé, à, wọ́n ní wọ́n ń gé Naomi lọ níka, ó tún ń wò ká, ó tún ń bòrùka, wọ́n ń gé níka, ó ń bòrùka. Pé kí leléyìí, ojú tì wọ́n kúrò. Wọ́n ní gbogbo wọn kàn parẹ́ kúrò ní ibi tí, ní ààfin, níbi tí wọ́n ti ń jó, tán ti ń yọ̀, tán ti ń welcome Naomi. Wọ́n ní wọ́n ṣe ní welcome Naomi. Naomi tó jẹ́ pé ó ṣe fún onílé, ó ṣe fún àlejò. Ah, wọ́n ní wọ́n lè kó ẹ̀kọ́ Naomi kéré ní ààfin yẹn. Ah, wọ́n ní wọ́n lójú tí gbogbo àwọn olórí kan, wọ́n tó bẹ́sẹ̀ ara wọn sọ̀rọ̀. Wọ́n fọ́n dàgbé kúrò. Wọ́n ní kábíyèsí tí wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn, appreciate wọn, ó welcome wọn. Inú kábíyèsí ò ṣe ní dùn. Tọ́lọ́run tó gba ìyàwó ẹ̀ kúrò lọ́wọ́ ikú. Ẹ́, Olúwa ṣeun. So ẹ̀yin èèyàn wa, òun la ní ká gbé wá síwájú wa.
Pé Naomi ti padà, ó ti dé sílé láyọ̀ àtàlàáfíà. Tọ́lọ́run tún, ó tún kó yọ. Kí ló dé táà ní dúpẹ́? Ọpẹ́ náà la máa dún ní ti gbogbo ayé, gbogbo ìgbà. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ́ bá fi sí subscription, kẹ́ bá fi ìtókù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí. Ẹ ṣé gan, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń bá wa ṣe gbogbo ẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe bá wa tẹ̀ka. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Àánú Ọlọ́run á wà pẹ̀lú yín. A jọ ṣe ilé ayé yìí pẹpẹpẹpẹ. A jọ rí ikú kọjá bọ́ sínú ìyè. Ikú ò gbọdọ̀ jí wa pa, àrùn ò gbọdọ̀ sá lọ́jọ́. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín.